Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It is agreed by all scholars that reciting Surah Al-Ikhlas three times is equivalent to that of Quran. Because our time is fast spent, I'm going to invite Sidi Karama Ya Ilahi li Ustazina Sheikh Jeje innahu Faru Qulubi innahu Qutubu Sama Ustazuna Ahmad Jeje Hasibuhu Baladi Ilorin innahu Gawzul Qulubi innahu Qalibu Ghairi. Let me invite Sheikh Al-Kareem. وانفعنا ورفعنا بالقرآن العظيم. أطلب رفعت مكانا وهيبت سلطانا وبينت برهانا وإلى الأرض قادر سبحانه فإذا قرأناه فاتبع قرآنه ثم إن علينا بيانه. أحكم كتبك نظاما وأفصحها كلاما وأبينها حلالا وحراما محكم البيان ظاهر البرهان محروس من الزيادة والنقصان فيه وعد ووعيد وتخويف وتعذيب لا يأتيه الباطل من بين يديه ولا من خلفه تنزيل من حكيم حميد. We give thanks to Allah. We recognize and acknowledge the arrival of the Speaker, Lagos State House of Assembly, the most vibrant State Assembly in the Federation. And let me invite Fadila Sheikh Abdul Hakim Muhammad Awal to give us a brief lecture on why we are here today. فليتفضل مشكورا. Èmi ajá lọ sí àgbà. Tí ìbá ti já sí ẹ̀yìn ọ̀gá lọ.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونصلي The last Hajj tá a lọ tá a dé, láti jẹ́ mẹ́wàá, àwọn adékèjì, àwọn bàbá kan wá ń fi nǹkan kan ń tọ́ wí yẹn, ó lè jẹ́ kí n sunkún. Ẹ̀ ní bínú. Wọ́n lá dúpẹ́ f'Olúwa tó ní ká lọ Mọ́kà ká dé. Tá a bá lọ, tá ò bá bọ̀, ta ni ó Olúwa lẹ́jọ́? Omi dẹ̀ bọ́ lójú mi, mo wá rántí iye àwọn tá a ti ṣe. Mo rántí iye àwọn tí wọ́n kú sọ́hùn. Mo wá rí pé for us láti padà wálé, it is a privilege. Àfẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ aṣíwájú ṣe rí. Látòrí èmi ló kàn. Kéèyàn sọ pé èmi ló kàn. Kọ́lọ́ndẹ̀ sọ pé wọn náà ló kàn. Ọ̀rọ̀ wà mẹ́fẹ́ tó bá máa wò ó. Lẹ́yìn ìgbà tó ní èmi ló kàn, an hour after that, ọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ ayé. Ọ̀rọ̀ yẹn di prayer point. Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Gbogbo student of history tó wà nílé, ẹ jẹ́ á lọ wo ìgbésí ayé àwọn Israelites. Ìjọ tọ́lọ́run gbé Musa dìde pé lọ gbà wọ́n lẹ̀. Suratul Qasas, Aya 6. Ọlọ́run ní mọ́jà nǹkan náà sí. Ó ní wa namanna ala alladhina stud'ifu fil ard. Àwọn kan wà, ìyà ti jẹ ìran wọn bọ̀, wọ́n lé wọn bá. Ọlọ́run ní a fẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀. Ọlọ́run ní ẹnìkan kọ́. Wa naj'alahum a'immatan. A fẹ́ sàwọn náà dọ̀gá. Wọ́n ti ń jìyà bọ̀ tipẹ́, àwọn tó bí wọn ti wá wá wọn rí. Wa naj'alahumul warithin. A fẹ́ kí wọ́n jogún gbogbo wàhálà tó bí wọn. A fẹ́ kí wọ́n jogún wàhálà t'Awólọ́wọ̀ ṣe tí ò débẹ̀. A fẹ́ kí wọ́n jogún wàhálà Abíọ́lá, gbogbo ayé ti dìbò tó ló. Election 19 ní gbogbo alamọ̀, ó cut across race, tribe, everything. Ọlọ́run ní mo wá ṣe tán tí mo fẹ́ ṣe rè. Mo sọ fáwọn èèyàn nínú analysis ní lecture kan pé election tó delicate jù láyé la dì mọ́ ní 2012. Ó delicate. Àkọ́kọ́, àwọn kan dìbò lórí ẹ̀sìn. Àwọn kan dìbò lórí tribe, ẹ̀yà. Ṣùgbọ́n mo bá Mùsùlùmí, mo fẹ́ ká àdìsàpọ́ǹtì ara wa. A dìbò fáṣíwájú torí kó jẹ́ Mùsùlùmí. Dókítà ọkàn, mo sọ ọ́ níbì kan pé tó bá ń ka Mùsùlùmí, tó bá kóun la fẹ́ fi kà, aṣáájú ò ní sí nọ́mbà 10 o. Mo fọlọ́run búra, tó bá yẹ pé bóyá síná náà gbé lọ o, táàbà fi towó sí o. Ṣùgbọ́n we voted for competence. We voted for a track record. A dìbò fún skill, that managerial skill tó yí Èkó padà láti bí àìní nǹkan tó wá di tó ní. A dìbò fún ìmọ̀ àti òye fún ìlú tí 52% economy gbogbo Nàìjíríà ń gbé bẹ̀, ó dẹ̀ manage it successfully.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.